حي على الفلاح. قد قامت الصلاة، قد قامت الصلاة.
أعوذ بالله من الشيطان الرجيم.
الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
بسم الله الرحمن الرحيم. الحمد لله وكفى، والصلاة والسلام على نبيه المصطفى. عباد الله، أوصيكم ونفسي أولا بتقوى الله عز وجل، فاتقوه يمتعكم متاعا حسنا. قال تبارك وتعالى في محكم التنزيل: أفمن هذا الحديث تعجبون وتضحكون ولا تبكون وأنتم سامدون فاسجدوا لله واعبدوا. Au nom d'Allah, louange à Allah. Il est celui qui suffit en toutes choses et dans toute situation. Paix et bénédiction sur son prophète, l'élu, Muhammad sallallahu alayhi wa sallam, sa maisonnée et ses compagnons. Amen. Adorateurs d'Allah, je vous recommande ainsi qu'à moi-même en premier la crainte d'Allah. Craignez-le donc, il vous accordera une jouissance merveilleuse. Allah, exalté soit-il, dit dans le Coran: est-ce à propos de ce discours, c'est-à-dire le Coran, que vous vous étonnez et vous riez et ne pleurez point, alors que vous êtes absorbés par votre distraction? وأنتم سامدون فاسجدوا لله واعبدوه. Prosternez-vous plutôt à Allah et adorez-le. Chers frères et sœurs, communauté de la foi, revenons à l'essentiel, revenons au Coran. Nous allons continuer dans la même veine que les khutbahs précédentes où nous nous invitions à reconsidérer notre rapport, notre relation avec le Coran, notre croyance au Coran, afin d'asseoir une foi qui ne laisse aucun doute, qui ne laisse aucune place au doute, une foi qui fait des merveilles, une foi qui fait déplacer les montagnes. Oui, c'est possible, et c'est à cela nous nous appelons. Pour commencer aujourd'hui, je nous raconte une petite anecdote. Les faits se déroulent entre un fervent musulman qui va chez le coiffeur pour se faire beau. Une conversation s'est ouverte entre les deux et ils discutaient de tout et de rien. Soudain, ils ont abordé le sujet de la foi, le sujet d'Allah. Est-ce qu'il y a un être suprême quelque part, perché sur son trône, qui s'appellerait Allah? Ils ont abordé cela. Et au coiffeur de dire à notre musulman, tout ce que tu dis là, je ne vois pas. Je ne pense pas que Allah existe. Agacé, il lui répond, comment tu peux parler ainsi? Pourquoi Allah n'existerait pas?
Et au coiffeur de dire, c'est très simple, il faut que tu ailles dans la ville, que tu regardes à gauche et à droite. Si Allah existait, y aurait-il tant de gens malades? Si Allah existait, est-ce qu'il y aurait tant d'enfants abandonnés? Est-ce que si Allah existait, il y aurait toutes ces souffrances et ces peines qu'on voit par-ci et par-là? Je ne peux pas croire à un Allah qui laisse dérouler toutes ces choses-là sous son regard bienveillant, alors qu'on le traite de bienveillant. Le client, notre musulman, il est choqué, il est confus. Et qu'est-ce qu'il a fait? Il s'est tu. Parce qu'il n'a pas de réponse à ces allégations-là. Et je m'arrête là pour attirer notre attention sur son attitude, sur son comportement. Quelle a été son attitude, son comportement? Il s'est tu. Il s'est tu, mais au fond de lui, il sait que Allah existe. Mais il n'a pas de réponse à l'instant T pour contredire son interlocuteur. Et il a fait quoi? Il s'est tu. ولا تسبوا الذين يدعون من دون الله فيسبوا الله عدوا بغير علم. Le Coran nous exhorte, il dit: لا تسبوا الذين يدعون من دون الله. N'insultez pas ceux qu'ils invoquent en dehors d'Allah. Notre musulman s'est senti vexé dans sa foi, dans sa croyance. Lorsqu'on manque d'arguments, vous savez, en tant qu'humain, comment ça nous prend de réagir. Il pouvait se laisser aller, il pouvait se mettre dans tous ses états, ne serait-ce que pour se trouver une petite porte de sortie devant le coiffeur. Mais qu'est-ce qu'il a fait? Il s'est tu. S'il s'était allé dans tous ses états, il aurait commencé par insulter le coiffeur, insulter ceux en quoi lui, il croit. Et Allah dit, La tasubbu allazina yad'una min dunillah. N'insultez pas ceux qu'ils invoquent en dehors d'Allah. Sinon, fayasubbu Allah adwan bighayri ilmin. Ils se mettront également à insulter Allah. Et s'ils insultent Allah, c'est à cause de qui? À cause de vous. Et leur insulte d'Allah, ils le font adwan bighayri ilmin, pas souci de représailles, bighayri ilmin, dans leur ignorance. Est-ce que avant que tu n'entres en discussion avec lui, est-ce qu'il insultait Allah? Mais non, il a tout simplement dit que je ne crois pas qu'Allah existe. Et il a donné ses preuves. Ce que notre musulman a fait, nous devons tirer leçon de ça. Ne t'assois pas pour discuter de certains sujets avec les gens injustes. Vous avez abordé un débat, un sujet. Tu vois le sens dans lequel est en train de virer le débat, tu t'abstiens. Il s'est tu, tu te tais toi-même. Parce que tout ce qui adviendra après, tu seras quoi? Tu seras jugé pour ça. Tu seras la cause de cela.
قل الله. Lorsque une telle discussion s'ouvre entre toi et quelqu'un et que tu ne trouves pas la porte de sortie, قل الله, réponds Allah. C'est la parole d'Allah. C'est Allah qui a dit ainsi. Et laisse-les pavaner, laisse-les dans leur jeu, laisse-les dans leur manque de discernement. Mais il y a un enseignement pour nous dans l'attitude du musulman. Vous vous demandez quelle est la suite de leur conversation. Eh bien, un silence pesant s'est installé entre les deux. Le coiffeur a terminé son travail, le musulman a payé et il s'en est allé. Dans la rue, il a marché quelques minutes quand soudain, il a vu quelqu'un passant. Qu'est-ce qu'il a vu? Il a vu quelqu'un avec des cheveux longs. Des cheveux longs. Et de surcroît, ces cheveux-là sont négligés. La barbe également est une barbe mélangée. Dans la sunna, on nous recommande de soigner nos barbes. Quand on doit laisser les barbes, il faut les soigner. Quand tu ne peux pas prendre soin de tes barbes, il ne faut pas les laisser. Pourquoi à cause de toi, on nous insulte nous autres? Il ne faut pas que quand tu prends la bouillie, que ta barbe prend la bouillie avec toi. C'est pas bon. Il faut prendre soin de ses barbes. Donc il a vu quelqu'un avec des cheveux longs négligés et avec la barbe mélangée, touffue. Allah Akbar. Allah dit, وَنُرِيهِمْ آيَاتِنَا فِي الْآفَاقِ وَفِي أَنفُسِهِمْ. Nous leur montrerons nos signes, fil afaqi, là où ils ne nous attendaient pas, وَفِي أَنفُسِهِمْ, ainsi qu'en eux-mêmes. Inna lanansuru rusulana wallazina amanu. C'est nous qui portons secours, rusulana, à nos messagers, et à qui également, wallazina amanu, et aux croyants. Kazalika haqqan alayna nasrul mu'minin. Allah s'est fait l'obligation, le devoir, nasrul mu'minin, de venir au secours de qui? Al-mu'minin. Lorsqu'on est croyant, on ne discute pas. On ne discute pas la parole d'Allah, on y croit. Notre musulman, l'inspiration divine s'est emparée de son esprit. Tout joyeux, tout rassurant et tout excité, il s'est empressé et s'est retourné vers le coiffeur. Il a dit, mon cher, tu sais quoi? Le coiffeur lui répond, quoi, quoi, quoi? Tu veux encore dire quoi? Tu veux encore dire quoi? Le tel il a fermé la bouche. Tu t'en es allé, tu reviens encore, tu veux encore dire quoi? Il dit, tu sais quoi? Les coiffeurs n'existent pas. Les coiffeurs n'existent pas. C'est ce que nous avait dit, non? Dieu n'existe pas. Le musulman, il dit maintenant, les coiffeurs n'existent pas. Il dit, que deviens-tu? Tu deviens fou. Ne suis-je pas un coiffeur? Je ne suis pas la preuve vivante que les coiffeurs existent. C'est moi qui viens de te coiffer il y a quelques minutes. Tu dis que les coiffeurs n'existent pas. Il dit, eh bien, si les coiffeurs existaient, si les coiffeurs existaient, il n'y aurait pas de gens avec de longs cheveux négligés. Il n'y aurait pas de gens avec la barbe mélangée. Comme cet homme-là qui passe devant toi. Allahu Akbar. Takbir. Ah, Les coiffeurs n'existent pas, les coiffeurs n'existent pas. Et le coiffeur lui répond, si, les coiffeurs existent et je suis une preuve. Ce qui se passe, il faut m'écouter. Ce qui se passe, c'est que les gens ne viennent pas vers moi. S'il était venu à moi, il se serait soigné les cheveux. Ses barbes seraient coiffées. Et le musulman, à son tour de lui dit, Allah existe. C'est que les gens ne vont pas vers Allah. C'est pourquoi il y a tant de souffrance. Allah existe. Les gens l'ont abandonné. C'est pourquoi ils végètent dans leur misère. Et le coiffeur, la peur ou le malaise a soudainement changé de camp. Le coiffeur, tout confus, a fermé sa bouche et il sait désormais que Allah existe, comme le coiffeur également existe, seulement que les gens ne vont pas vers Allah. Frères et sœurs, implorons le pardon d'Allah, car il est le meilleur des pardonneurs. Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah. A dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba tó ṣọ́ wa láti jẹ ẹjọ́ fi di ọjọ́ ti tòní, Jímọ̀ tòní náà àti ń bá lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Ọlọ́run jẹ́ á sọ̀kalẹ̀ ìdùnnú, ká sọ̀kalẹ̀ ayọ̀. Ọ̀pọ̀lọpọ̀ Jímọ̀ kákiláyé kákiláyé rere o, lọ́lá agbára tọ́lọ́run ọba tó fi ṣe gbogbo nǹkan. Ibi tá wà náà, ibẹ̀ náà la sì kúkú. Alágbẹ̀dẹ sì ní tó bá ń lu lójú kan náà, àwọn àgbàlagbà ní oní ohun tó fẹ́ yọ jáde níbẹ̀. À ń pe wa sákìyèsí nípa ìgbàgbọ́ tó jẹ́ ká ní sí ọ̀rọ̀ Ọlọ́run ọba Al-Qur'an. Ìgbàgbọ́ tá a bá ní sí Al-Qur'an náà ni ó jẹ́ ká mọ̀ pé báyìí lọ́lọ́run ní ká ṣe, ó yẹ ká tẹ̀lé ká ṣe, báyìí ló kìlọ̀ fún wa, ó yẹ ká jìnnà sí ká má ṣe. Tá a bá nígbàgbọ́ tí ohun tọ́lọ́run sì sọ tó yé wa, tá mọ̀ tó tó sọ, kò ju ẹnu rẹ̀ lọ láti sọ. Àwa tí ìlágbára àti tẹ̀lé ọ̀tọ̀ yẹn, a ti sọ̀rọ̀ nípa eléyìí ni. Wọ́n kò ní kọ́lé ẹ̀ǹsánù dọ̀yìn ìfà. Mọ̀ mọ̀ pé ká mutí kìí ṣe kan dáadáa. Mọ̀ sí mú ètùṣe wá sí fáwọn èèyàn nígbà tí ò dá o. Ó yàtọ̀ sí pé náà ṣe rí ọ̀rọ̀ tí ẹ tọ́lọ́run sọ sínú Al-Qur'ani, àṣìsọ ọ̀rọ̀ ní ayé ò sí mẹ́, nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Tó bá nígbàgbọ́ sí Al-Qur'ani, tó mọ̀ pé Ọlọ́run tó sọ Al-Qur'ani kalẹ̀, ihun tó sọ kò sì sọ. Ó wọ́ ọ̀nà àti ṣe kí ni, àti jìnnà sí ọtí mímu. Ọlápò òmò fẹ́ni tó sọ, kò sọ́sọ́ kí sọ. Àmọ́ tí gbàgbọ́ ò bá gbé, tí gbàgbọ́ ò jókòó lórí Al-Qur'ani náà, gbogbo ohun tó máa ń sọ pé ó ní ká má ṣe, gbogbo ohun tó máa ń sọ pé ó ní ká ṣe, etí ẹ̀yìn etí ẹ̀ báyìí náà ni ó mọ̀ gbọ́ sí. Ó fa sábàbí tá a fi ń pè lákàyè ara wa padà wá sídìí ọ̀rọ̀ Ọlọ́run ọba, padà wá sídìí Al-Qur'ani. Àwa sọ pé ohun tó kàn báyìí lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tá a ti mú wá sétí gbọ́ ara wa, àwọn ìṣẹ̀lẹ̀ kan t'Al-Qur'ani tó sọ̀rọ̀ nípa rẹ̀ tó já sí wípé tá a bá ní àgbéyẹ̀wò pẹ̀lú làákàyè ọmọ èdè ènìyàn títí wa, ló máa ń tako làákàyè wa. Àwọn ìṣẹ̀lẹ̀ náà la ní àmọ̀ mú wá lọ́lọ́kan òjọ̀kan. Ààrẹ náà ni ohun tó ṣẹlẹ̀ láàrin bábà pẹ̀lú tani, pẹ̀lú ẹni tó fẹ́ lọ gẹ orí rẹ̀, ààrẹ eléyìí ni.
Ibi tá a wà nísìí náà nìní ká mọ mú àwọn ìṣẹ̀lẹ̀ nì, ká mọ mú wá lọ́lọ́kan òjọ̀ kan lẹ́yìn Al-Qur'ani fún ara rẹ̀ tó sọ̀rọ̀ nípa rẹ̀. Ó lè wá jẹ́ ìyàlẹ́nu fún wa, àdìsọ níjọ́sí wípé àtakò ìmọ̀ o, èhun tá ń pè ní science, àgbékalẹ̀ ìmọ̀, ká ṣèwádìí nípa pé ọ̀rọ̀ báyìí báwo lórí. Àmọ́ ohun yòówù tí ìwádìí tó lè gbé bọ́ta, ihun yòówù tí science tó lè gbé bọ́ta o, ló mọ̀ tò lẹ́yìn Al-Qur'ani ni o. Ló mọ̀ ṣe kí ni? Ló mọ̀ tò lẹ́yìn Al-Qur'ani náà ni. Ìgbàgbọ́ wa ó jẹ́ kó ilẹ̀ bẹ́ẹ̀. Àwọn afẹ́ fi yéra wa wípé gbólóhùn ní tá ń sọ ẹ̀mọ́jọ ọjọ́ lójú wa o, wípé àáfà ìbá yìí tàbí ìmáàmù yìí báyìí kò máa gbá ohun tí ń jẹ́ ìmọ̀, kò mọ̀ gbàgbọ́ ni, tàbí ń ṣe ìyàtọ̀ láàrin kíni, láàrin ìgbàgbọ́ àti ìmọ̀. Èrè o kò rí bẹ́ẹ̀. Ìmọ̀ náà láti lò gbàgbọ́ wa, ìmọ̀ láti fi ṣe kíni, láti gbọ́ ìgbàgbọ́ wa, láti gbọ́ yé. Ojú ọ̀nà tá a sì ń táwọn èyí báyìí, oko táwọn lọ, ojú ọ̀nà táwọn dáadáa ní. Ọlọ́run sì fún wa lérè nídìí rẹ̀ ká lè fi nífọ̀kànbalẹ̀ lẹ́yìn ohun tá ń bá bọ̀ àti ohun tá kù mọ̀ sọ lẹ́yìn rẹ̀ náà ló fẹ́ fa sábàbí ibi tá a fẹ́ yà yìí. Ohun tá ń sọ yìí báyìí, ó ń ṣẹlẹ̀ ní àná 2014 náà ní ṣẹlẹ̀. Nígbà tọ́lọ́run ní kí ẹwú sí ẹ̀kan kó gbéná, kó wá yẹ̀ wá wò níbi tá wà, ó gbéná, ó wá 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 títí ó rí wa, ẹ̀yin làwa ń bí, bẹ́ẹ̀ ni àwa làwa ń bí. Orí iṣẹ́ takuntakun tá ń ṣe nípa pé ká gbọ́ àgbọ́yé ẹ̀sìn látara ìmọ̀. Ó wá fi ìwé tí a gbé lọ́wọ́ yìí, ó fi ìwé ìní, ó fi ta wá lọ́rẹ symboliquement. Ìwé tí ń bẹ lọ́wọ́ wa yìí, ohun tá ń sọ yìí, ó ń ṣẹlẹ̀ ní Allahu Akbar. Allahumma izza al-Islam wal muslimin wa azilla ash-shirka wal mushrikin. Ó ti wọnú ìtàn, àyè ibi tí nǹkan náà pé ṣẹlẹ̀ nínú Àjàṣẹ́, á fi lọ kùtàn ní àlè yìí mọ́. Kí ni ohun tó wà mẹ́ nísìn ló fa sábà bí Allahumma izza al-Islam wal muslimin wa azilla ash-shirka wal mushrikin. Bí tó ti ṣẹlẹ̀ nínú Àjàṣẹ́ náà ni Maison Internationale de la Culture kò sí mọ́, àwọn ọmọ wọn ò lè bá mọ́, a máa fi pìtàn ní. Tàbá dé Bayọ́ọ̀lù, ibi tó ń kọ́ nǹkan sí bẹ́ẹ̀ ni, tó ń kọ́ tàbùkù sí níbẹ̀ ni, àhán, ibẹ̀ ni Maison Internationale wà, a máa sọ fáwọn ọmọ wa ni. Ṣé rí àyè yìí báyìí? Ibi tó ti gbé fún mi ní ìdí yìí báyìí ní onígbà náà o. Tó máa bẹ̀rẹ̀ pé lọ́dọ̀ àwọn ọmọ tó gbé fún yìí, ìkíṣẹ̀dá ọmọ ọdún, ìhun tó wà mẹ́ tẹ́lẹ̀ ọ̀tọ̀ ni, a fi máa pìtàn ní. Allahu Akbar. Ṣíṣe ìkànnà ṣe níbẹ̀, akọ̀tún akòsì, àwọn tó ń jẹ́ lẹ́sìn wa wọ́n wá, pàṣípẹ̀ tó máa ń kọ́ á ní sórí tí àpá ò bá jókòó dáadáa tó ti dànù, òun náà wá síbẹ̀. Lójú ọ̀nà àpè wọ́n wá, afọ̀ òjòjú tó ọ̀rọ̀. Ní bàbá wa yí báyìí, wọ́n wá ṣàkíyèsí pé àá, tòun tí kékeré tẹ́yìn kéré yí báyìí, Ọlọ́run kó bá ṣàlékún kẹ àlékún gẹ̀ fún bàbá wa gbà yí lọ́lá. Wọ́n ṣe gudugudu méje, ẹ̀yà púpọ̀ nígbà náà. Bàbá wa tó wá gbéwé ilẹ̀ ilé wa lọ́wọ́, Ọlọ́run kó bá ṣàbùkọ̀ tán dáadáa, kó bá ṣe fún wọn. Bàbá wa Kamorudeen Bello nílùú Àjàṣẹ́, Alhaji Karim Da Silva, wọ́n á wọlé, ẹ̀wọ̀n pẹ́lẹ̀ tí wọ́n kò jìnnà sí àhán, wọ́n wọlé, wọ́n á lọ kówé náà léyìí tó pọ̀, ọlọ́kọ̀ jáde wọ́n gbé, ah, àbá àgbà, iṣẹ́ tó mẹ́rin ṣe yíra yìí, ah, iṣẹ́ kékeré kọ́. Wọ́n á kówé náà jáde, wọ́n bùn wá mẹ́ta fi mọ jíṣẹ́ Ọlọ́run ọba ká fi mọ jẹ lọ.
Ohun tó mú wa tá a fi ń sọ eléyìí báyìí, kẹ́ lè mọ̀ pé a ṣe ẹlẹ́yàmẹ̀yà láàrin ìmọ̀, láàrin science àtàlùkọ̀ránì, tàbí à ń sọ pé ẹ fi science sílẹ̀ o, èé o, ọ̀nà táwa náà rìn dáadáa ni. Et ça nous a valu ce que ça nous a valu. Ìwé tí máa ń mú lọ́wọ́ yìí báyìí, àmú ìbá yìí wá lónìí, àmú wá sí mọ́sálásí wa, kó wà nínú bibliothèque mọ́sálásí wa, Ìmọ́lẹ̀ Olúwa. Ìgbà tó bá wá sí jímọ̀ tàbí wá kírun àyílà, òun retí kásìkò òun kó tó gbé kó ká. Àlùkùránì nìkan kọ́ ní ó wà ní mọ́sálásí. Ihun tó jẹ́ ká gbàgbọ́ yé Àlùkùránì kó yé wa dáadáa, a ní ti tiẹ̀ náà nínú bibliothèque mọ́sálásí. A sì ń lo àǹfààní báyìí, àfi ń kéde fáwa náà, èyí táwa náà bá ní nílé, a máa ń fi ọwọ́ fi wẹwọ́ náà ní mọ́ ṣe kí ni, ní fi mọ́ mọ́, èyí táwa náà bá nílé, gẹ́gẹ́ bí bíb, gẹ́gẹ́ bí tírà, táàrí ìmọ̀ tó péye táàrí kọ́ nínú ẹ̀, ẹgbẹ́ wa. Mélòó ní wa ní kàlùkù nínú pápá tẹ́lẹ̀ rí náà, tàbá gbé kalẹ̀ síbẹ̀. Àmì eléyìí báyìí, nígbà tá a bá ń ka lọ, ló mọ̀ jẹ́ káwọn gbàgbọ́ yé àwọn nǹkan rẹ̀ bá Àlùkùránì náà pápá sọ̀rọ̀ nípa kan báyìí. Mùsùlùmí ni ẹ́, mo tálùkùránì sọ̀rọ̀ mọ́, àmọ́ látàrí eléyìí báyìí, ó mọ̀ gbàgbọ́ yé ẹ̀. Kí náà pé ó ní la Bible, le Coran et la science. La Bible, le Coran et la science. Ẹni tó kọ́ ń jẹ́ Maurice Bucaille. Àbá sọ̀rọ̀ nípa ẹ̀, ọ̀làǹtà àkókò ti lọ. Ọlọ́run mọ́jọ wá. Médecin ni, ó gbẹ̀sìn ni. Kó sì tó gbẹ̀sìn, ọlá òfin tó tó tí ń wá nítorí àwọn tó jẹ́ médecin fún àwọn ọba nílùú Saudi, gbogbo fàmí wọn, òun ni wọ́n wò wọ́n sàn. Tẹ́yìn bá mú wọn, c'est le médecin de la famille. Tí ẹ̀ bá sì lọ, tí ẹ̀ bá gbọ́ níbi kan, ibi tó ti òun lọ̀sán, òun wo gbogbo rẹ̀, ó mọ̀ fetí kọ́ díẹ̀ díẹ̀ nínú ohun tí wọ́n bá ń sọ. Àwọn nǹkan tó máa ń sọ, ó mọ̀ fetí kọ́, ó fẹ́ mọ rí nǹkan tí ń jọra wọn pẹ̀lú tó ń gbọ́ nínú mẹdísìnì ẹ̀. Wọ́n ń sọ̀rọ̀ àbìyàn, ohun tó ń sọ nípa àbìyàn, ó fẹ́ mọ jọra wọn tó ń bá ṣàyẹ̀wò, tó máa ń wà àwọn obìnrin táwọn àwọn oyún, gẹ́gẹ́ bí description táwọn bá ń fún, ó ń jọra wọn, gbogbo eléyìí gbogbo, ó wá mú pé ọ̀rọ̀ ẹni tí bá lè mi ó gbọ́. Àlùkùránì ní pápá fún ara rẹ̀ lèmi ó kà, kí ni tó ṣe ẹwà wọn yẹn o. Ó di ní títorí ẹ̀, ó lọ kọ́ kéwú, ó lọ ẹ̀sìn ara ẹ̀ sí faculté de langue arabe. Ó gbọ́ kéwú, ó gbọ́ Lárúbáwá, ó gbọ́ dáadáa. Mọ́ wàá tún wù èyí tó wù ẹ́ fún mi èrè o. Èmi náà fẹ́ kà nǹkan náà sẹ́, kò fẹ́ ka Faransé, ó ń pè Faransé, ìyẹ̀kan ló, ìhun tí ẹ̀kan gbọ́ yé ló kọ síbẹ̀. Lárúbáwá tún náà pàpà òun náà fẹ́ kà. Ó sì ti torí ẹ̀, ó lọ kírun. Ó sì kòkò kírun. Ó sì torí ẹ̀, ó lọ kọ́ Lárúbáwá. Ó mọ̀ á, ó wọnú àṣejù, wọ́n á bẹ̀rẹ̀ sí ìtìdí Àlùkùránì, ó ìtìdí ẹ̀, ó ìtìdí ẹ̀. Àwọn nǹkan tí wọ́n ń bá pàdé níbẹ̀, ó ń ṣe déédéé ohun tó kọ́ níléèwé, ó ń ṣe déédéé ohun tí ń bá pàdé nígbà tí ń ṣe àyẹ̀wò fáwọn èèyàn. Wọ́n á mú ó di mùsùlùmí. Wọ́n á fẹ́ jẹ́ kó mọ̀ pé òun di mùsùlùmí nìkan. Wọ́n á ní eléyìí báyìí ń kọ̀wé nípa ẹ̀, ń la ayé lójú. Nílùú tiwa ní Europe lọ́hùn, ohun táwa ta mọ̀ nípa Ìsìlámù ó yàtọ̀ sí ohun tó wà nínú tírà àwọn pápá fúnra wọn. Ó fi gbogbo yìí báyìí, ló fi ṣe kí ni, ló fi gbé kalẹ̀. Ilé yìí báyìí, àfi mú wá ní àwíjàre, kọ́rọ̀ náà má bàa jọba kan lójú wa. Pẹ̀lú ìyọ̀dà tọ́lọ́wọ́ ọba, gbogbo àwọn nǹkan tó kù tàbá wá mú wá sí etí gbọ́ ara wa, àti ní ìtìmì náà, àti ní ìfàyàbalẹ̀ ẹ̀mí, ìfàyàbalẹ̀ ọkàn, àti mọ̀bídà kó, àti mọ̀bídà ń lọ. اللهم أعز الإسلام والمسلمين، وأذل الشرك والمشركين، وانصرنا وانصر أنصار الدين، وأهلك أعداءنا وأعداء الدين. Gbogbo àwọn tára wọn ò yá, àlàáfíà ara Ọlọ́run bá wa fún wọn. Gbogbo àwọn tára àwọn náà táwọn kọ̀ọ́jú, ọlọ́mọdé ó kọ̀ọ́jú. Gbogbo àwọn èèyàn wa tó ń bẹ lẹ́yìn odi, ìpàdé àwọn àti wọn, Ọlọ́run tó já sí ìdùnnú, tó já sáyọ̀, àwọn aboyún ayé sọ̀rọ̀ kalẹ̀ títí tire.
Ọjọ́ ìkúnlẹ̀ Ọlọ́run tó ṣòwò, gbogbo àwọn olùṣòwò, àwọn oníṣẹ́ ọwọ́, Ọlọ́run jẹ́ àwọn bá àánú Ọlọ́run ọba pàdé, ọlá agbára tọ́lọ́run ọba tó fi ṣe gbogbo nǹkan. Àwọn bàbá wa president, Ọlọ́run mọ́ta yín láàmú, mọ́ wàhálà yín, iṣẹ́ ìṣe yín, fàlùbáńkà sí, à ń jẹ, à ń mu nírọ̀rùn, ìrọ̀rùn, Ọlọ́run tó mọ lékún ìgbésí ayé wa. Yá mọ kúwò dùnú, ká mọ kúwò ayọ̀ lé gbogbo àwọn ọmọ tó ń bẹ lókèrè àtàwọn tó ń bẹ nílé. Ọlọ́lá ilaha illallah Muhammadu Rasulullah. Gbogbo àwọn òkú wa pátá, Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n, yọ sáàbọ̀ wọn. Àwọn bàbá Maulana Sheikh Muhammad Hamid ìgbà yìí lọ́lá ayélujára, àlékún kí àtìgẹ̀tọ̀ Ọlọ́run ọba, Ọlọ́run bá wa ṣe fún wọn. Wá ní wọn tí wọ́n dojúkọ, Ọlọ́run tó dá ẹ̀yìn wọn, Ọlọ́run tó bàjẹ́, ọ̀dá ìkú méjì tọ́lọ́run ọba. Kó wá wá iṣẹ́ ìṣe ọkọ̀ ìbáka sí o. Àlàáfíà tá ń gbé lọ, tá ń gbé bọ̀, Ọlọ́run kó fún wa lókun ara dáadáa, ká mọ lọ, ká mọ bọ̀. Àlàáfíà inú àpò gan lára, Ọlọ́run fi wọ́n wá o. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Subhanaka Allahumma wa bihamdik. أشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.